Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Yáyì ẹ̀ sọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ mọ̀ kú ọdún àìsàn ọpọlọ o. Oṣù gbogbo yín ti lé pátápátá káfàṣà. Ẹ̀yin kan ń sọ pé Yáyì ọmọ Èkìtì ni, bẹ́ẹ̀ lẹ́yìn kan ń sọ pé ọmọ Ondo State ni Yáyì. Ara gbogbo yín fà pátápátá, orí yes, ọpọlọ no. Èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fàbàdà. Wọ́n ṣètò, wọ́n sì yànnàná ẹ̀ fún yín. Ọmọ bíi tí Yáyì ṣe, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní o. Para òṣèlú, gbogbo nǹkan náà lẹ fi máa tákù ara yín o. Àmọ́ ń bá sọ́kò sórí òrùlé ẹni ẹ ń lọ fẹ́ di ọ̀rọ̀ gbọ́, ọ fẹ́ gbóhùn onílé ni ẹ gbóhùn lẹ́nu èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Yáyì ni o, Òkè Mọ́sàn straight 2027 ń bí bọ̀rọ̀ lé ayé ṣe rí nu nì. Bẹ́ẹ̀ bá ti rẹ́ni tó lódùmarè ọba gbà fún. Àfi kẹ́yìn ọmọ adarí orun kẹmúrú onítọ̀hún wálẹ̀. Àwa Yorùbá àìfẹ́ ń tọ́ bá da. Àsìkò ti tó, Yáyì o'clock. Kò tún sẹ́ni méjì tí ń lọ sórí àga tí ń bẹ lókè Mọ̀sán bí ó ṣe Yáyì lọ́dún 2027. Ẹnu ẹ̀ lẹ́wà. Yáyì gómìnà wa tí ń bọ̀ níjọba ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027. Àkànú onímú yín lọ́wọ́ tẹ́ fi tẹ̀ka o. Gbogbo yín pátápátá lọ́gùn State, ẹ dákun, ọ̀yá, ẹ tètè yá lọ rèé gba PVC yín o. Bandit ọ̀ní mọ nọ́mbà lé gbogbo yín pátápátá. Àwọn ajínigbé ọmọ ní jí yín lọ́mọ gbé o. Gbogbo wa ní Ìpókíà Local Government pátápátá ní Yewa àti East, South, West, ẹ yá tètè múra kẹ́ẹ̀tẹ̀ka yín pìnrà ń Yáyì 2027. Mọ̀ ń bọ̀ nínú ètò èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹyẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fábàdà. Ètò gbéraṣọ lórí ìkànnì mi náà ni o, Àdìtú ọ̀rọ̀ TV. Ẹ yá sí ẹ tètè lọ subscribe sí YouTube channel mi kẹ́ ẹ lè mọ ráwọn fọ́nrán tí n bá ti ń sọ síta lẹ́yẹ̀ òṣọ́kà. Ẹ sì lọ sí Facebook page mi, Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Gbogbo ètò tí n bá ti ń fi síta pátápátá o, kò sí fún violence. Àdìtú dé, Àdìtú mọ̀dé o. Ẹsẹ̀ yìí sì fi mí ṣe nǹkan, n ò lè jó dáadáa mọ́, n ó jó díẹ̀. Àdìtú yín ti dé. Ọdẹ mọdé ká mọdé bèbó fẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì mi náà ni. Ẹ má gbàgbé, mo wà ní TikTok, Àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni. Ọ̀yá ọ̀yá, Yáyì ni o, 2027. Ẹ̀tẹ̀ka yín pèrà.